Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́rú, ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí ìgbàgbọ́ rẹ kò bá tó. Àkọ́sórí wa lárí nínú ìwé Máàkì orí 9 ẹsẹ̀ 24. Lójú kan náà, bàbá ọmọ náà kígbe lí ohùn rara, ó sì fi omijé wí pé, Olúwa, mo gbàgbọ́, ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Máàkì orí 9 ẹsẹ̀ 24. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Èsíkíẹ́lì orí 37, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Ọwọ́ Olúwa wà lé ara mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa, ó sì gbé mi kalẹ̀ lé àárín àfonífojì tí ó kún fún egungun, ó sì mú mi rìn yí wọn ká, ó sì wò ó, ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ ní gbangba àfonífojì, sì kíyèsí wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè bí? Èmi sì wí pé, Olúwa, ìwọ ni ó lè mọ̀. Ẹsẹ̀ 4, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì wí fún mi pé, sọtẹ́lẹ̀ sórí egungun wọ̀nyí, sì wí fún wọn pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, Èsíkíẹ́lì bá ara rẹ̀ ní àfonífojì tí ó kún fún egungun gbígbẹ. Nígbà tí Ọlọ́run bí, ǹjẹ́ àwọn egungun wọ̀nyí lè yè? Wòlíì ẹni tí ń wo ìṣẹ̀lẹ̀ ńlá tó wà ní iwájú rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó jọ pé kò lè ṣeé ṣe, ó fèsì pé, Olúwa, ìwọ ni ó lè mọ̀. Ní ọ̀nà mìíràn, ó ń sọ pé èyí kọjá ìgbàgbọ́ mi. Ọlọ́run ní kí ó sọ tẹ́lẹ̀, bí ó sì ṣe ṣe àwọn egungun náà bẹ̀rẹ̀ sí ní di alààyè. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ̀ pé ó lè ṣe ohun gbogbo, ṣùgbọ́n nígbà mìíràn ìgbàgbọ́ ìránṣẹ́ tó ga jù lè mì gidigidi. Ní ìgbà mìíràn, Ọlọ́run yóò ní kí n ṣe àwọn ohun kan ládùrú ìgbàgbọ́ mi nínú rẹ̀. Màá sọ pé, Dádì, èyí ju ìgbàgbọ́ mi lọ o. Yóò sọ fún mi pé kí n sọ tẹ́lẹ̀ bákan náà, màá sì gbọ́ràn, á sì fi ìmúṣẹ sílẹ̀ fún un. Nígbà tí o bá gbọ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń sọ tẹ́lẹ̀ tí ó sì kọjá ìgbàgbọ́ rẹ, jọ̀wọ́ má ṣe sọ̀rọ̀ lòdì sí àsọtẹ́lẹ̀ náà, kódà kí tí o kò bá gba ìsọtẹ́lẹ̀ náà gbọ́. Kó ahọ́n rẹ ní ìjánu láti má ṣe sọ̀rọ̀ lòdì àti láti hùwà lòdì sí i, nítorí àtúbọ̀tán rẹ̀ lè burú jáì. Nínú ìwé àwọn Ọba Kejì orí 7 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20, òjíṣẹ́ ìjọba kan tó ga sọ pé kò ṣeé ṣe fún àsọtẹ́lẹ̀ Èlíṣà láti ṣẹ. Ó rí àsọtẹ́lẹ̀ náà tó wá sí ìmúṣẹ, ṣùgbọ́n ó kú kí ó tó kópa nínú rẹ̀. Nínú ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 27, àwọn ọmọ ẹ̀yìn Jésù kò lè gba ọmọkùnrin kan tó ní ẹ̀mí èṣù sílẹ̀. Bàbá rẹ̀ sì ti sọ ìrètí nù. Nígbà tí Jésù dé ibi ìṣẹ̀lẹ̀ náà, ẹ̀bẹ̀ bàbá ọmọ náà fún ìyọ́nú kún fún iyèméjì. Mo mọ èyí nítorí Jésù sọ pé tí o bá lè gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Dípò kí bàbá yìí máa rì sínú àìgbàgbọ́ síbẹ̀, ọkùnrin náà kígbe síta, Olúwa, mo gbàgbọ́, Ran àìgbàgbọ́ mi lọ́wọ́, ó sì gba ìyanu rẹ̀. Nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ bá kọjá ìgbàgbọ́ rẹ, ké pe Ọlọ́run fún ìrànlọ́wọ́ láti gbàgbọ́. Ó lè fi kún ìgbàgbọ́ rẹ láti ràn ọ́ lọ́wọ́ kí o lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti bí ohun tí kò ṣeé ṣe kó wá di ó ṣeé ṣe. Má ṣe dènà ìyanu rẹ nítorí àìgbàgbọ́. Ọlọ́run fẹ́ kí o lè ṣe ohunkóhun tí ó bá ní kí o ṣe, gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́ tó wà ní ìgbéyàwó Kénáánì ti Gálílì bí a ti rí nínú ìwé Jòhánù orí 2 ẹsẹ̀ 5 sí 8. Olùfẹ́, nígbà tí Ọlọ́run bá mú àwọn ìṣẹ̀lẹ̀ tó ju ìgbàgbọ́ rẹ lọ wá sí ọ̀nà rẹ, ó fẹ́ yin ara rẹ̀ lógo ni. Ní irú àwọn àsìkò bẹ́ẹ̀, kì í ṣe nípa ohun tí ìgbàgbọ́ rẹ lè ṣe, ṣùgbọ́n ohun tí Ọlọ́run lè ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ àti èyíkéyìí àwọn ìgbàgbọ́ tí o ní. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí ìgbàgbọ́ rẹ kò bá pọ̀ tó, gbójú sókè kí o wo Ọlọ́run, kí o bẹ̀bẹ̀ kí Ọlọ́run kí ó ràn ọ́ lọ́wọ́. Nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ju ìgbàgbọ́ rẹ lọ, wo Ọlọ́run kí o sì ṣe ohunkóhun tí Ọlọ́run bá pa láṣẹ fún ọ láti ṣe. Ọlọ́run yóò sì ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́. Àmín. Gbogbo àìṣeéṣe nínú ayé rẹ yóò di ó ṣeéṣe. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.